Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Irọ́.
That is the
Chairman,
mo ní ohun ẹ̀ jẹ.
Ẹ ṣe rí.
Ó ní bẹ́ẹ̀ ni, mo ní ọmọ mi ni ẹ, mo ní fọ́ ẹgbẹ́ second born mi òun ni ẹ.
Ẹ jẹ́ fún ilẹ̀, ẹ jẹ́ fún ilẹ̀.
Mo ní ò lẹ́kọ̀ọ́.
Láti ìgbà tèmi náà ti wọnú.
Ó bẹ̀ mí at last ni ó bá ní kí wọ́n fóun lówó. Mo ní lọ ṣiṣẹ́, mi ò ní owó tí máa fún ẹ. Èmi ń ṣiṣẹ́, owó tèmi ni. Tó bá fẹ́ kí n fún ẹ ní owó, lọ ṣiṣẹ́. Tó bá jẹ́ pé oògùn ló lò wá pé kí wọ́n fún ẹ ní owó, kò lè jọ. Mo ní ranjú mọ́ fọ́tò mi dáadáa, o ò lè rí sísì ṣe ń gbà, ò lè gbà lọ́wọ́ mi.
Owó yẹn gangan, owó yẹn gangan
Ó ní kí wọ́n fóun lówó. Gbà tó yá, mo block ẹ̀ dànù ni.
Láti sinẹ́, láti sinẹ́.
Sir, sir, ẹ bá mute.
Láti ìgbà tí mo ti wọnú matter yìí, tó bá rí inbox mi.
Wọ́n tó sẹ́yìn náà ọkùnrin.
Wàláì, èmi ò bọ́ tó máa ń ṣe. Tí bá ti rí inbox ẹ bá máa kàn delete ẹ, máa dẹ̀ block straight.
Ẹ chairman, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́ kọ̀ọ̀kan yìí o.
Yes.
Wọ́n tún àwọn wo ló wá wọnú inbox? Ṣọ́kùnrin ló wọnú inbox ní àbóbìnrin? A ní láti.
Owó ni wọ́n fẹ́ gbọ́.
Ṣé brotherhood ni àbí sisterhood?
Ṣé brotherhood ni àbí sisterhood? Ó máa ga fún black and blue báyìí.
Ah, black apple.
Mo kàn mo kà kọ́ nígbà tó wáyé. Mo ní, "Who is this person?" Mo kàn delete ẹ ní ṣáká.
Kí ló dé? Ṣé mi ò fáyín mi tí rẹ ni yọ owó tèmi wọn wọnú inbox, bóyá dẹ̀ ń wọ mi ò kọ́ bí ara sí i.
Bẹ́ẹ̀ni, kálá kálá.
So the best thing
Màá lọ wọnú inbox mi padà, máa padà lọ wọnú inbox, bóyá mo ti ní message mi ò mọ̀.
Ẹ mọ̀ pé chairman, ìjọ tí chairman ṣì kámẹ́rà wọn, wọ́n jọ bọ̀ tí.
Ah!
Chairman gbá bọ̀ ẹ̀yìn báyìí, tó bá ti rí picture yìí, kírọ̀ ní yín kírọ̀.
Wọ́n á rò pé eléyìí náà tó ń pariwo bí ẹlẹ́pọ̀n kan yìí.
Wọ́n ti mọ̀ pé mo ṣòdì ní láti sílẹ̀.
Ẹyẹ máa ẹ bá ti go to inbox, ẹyẹ máa respond. Once you read, delete immediately. Don't even respond.
Message tó pend sí orí TikTok message mi, ẹ mọ̀ pé TikTok máa gbé wá pé kó approve, kó approve, kó approve. Mo ètè láti máa dààmú láti wọ́n wà bẹ́ẹ̀, "How are you? How you doing? I love." Tí wọ́n máa send love rẹpẹtẹ, ó kún bẹ́ẹ̀. Ṣọ́ tó ṣe bóyá ó dẹ̀ ń tó ṣèmi náà dẹ̀ nìyẹn.
Àwọn tó sì
Irọ́ ni o.
Ọmọ bẹ́ẹ̀
Ah, mi ò mọ̀ pé irú message sign ti máa rí nìyẹn, mi ò mọ̀. Mo kàn ń rí "How are you? How you doing? Ah, ìkíní kan, where, which country are you?" Mi ò mọ̀ pé báyìí máa tó sí mi. Irọ́ ni, màá padà lọ wo message mi ń sìn, màá máa wo message.
Tẹ bá ti lè dá wọn lóhùn tẹ.
Exactly. Don't respond. Don't respond.
Àní kí o ṣé mọ̀ pé TikTok máa ń ṣe kankan nu message, á ní accept, decline. Ẹ tí
Yes.
tẹ́ bá mọ iye accept, decline tó wà lẹ̀.
Ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ̀ẹ́n.
Ẹ ti bẹ̀rẹ̀ eré nìyẹn.
Ah, mo ní ọmọ kékeré tó wá, mo bèrè èjì ẹ̀, mo ní kí ní èjì ẹ̀, ó ní 25 years. Mo ní kò ní dáa fún yàrá ìyàrá dìrọ̀.
25 years lọ́lọ́ tó àǹtí Yétúndé.
Yétúndé, ọmọ 25 years bá gbá ẹ, tó bá gbá inú wò.
Gbámú ìyàwó níyàwó, èwo ni gbámú tẹ́yìn náà ń sọ? Èwo ni gbámú tẹ́yìn ń sọ? Láì ṣe àǹtí ẹ má sọ bẹ́ẹ̀.
That is hold on, hold on.
Obìnrin 25 years gángan, ó lè wá toast wọ gan nínú inbox ẹ tó bá mọ̀.
Ọmọ obìnrin 25.
Ẹ.
Mi ì fẹ́ ọmọdé.
Ṣáwọn wá ń fọmọdé ni?
Ọmọ 25 years.
Ṣáwọn wá ń fọmọdé ni? Ọmọdé tó àwọn ọmọ tó ti lè tún wọn ọmọ bọ́yẹ wọ́n fọ.
Ilé ọkọ lèmi wọ, ọkọ mi gan is 60 years old.
Yes ma.
Ilé ọkọ kí ni bẹ́ẹ̀ fọmọdé ṣe?
Àti Yétúndé, ṣé kìí ṣe daddy tẹ́ ẹ̀jẹ̀ kan ní attention tẹ́ tó jẹ́ pé ọ̀rọ̀ Mohbad ò jẹ́ kẹ́ fún wọn.
Wọ́n ti wá yọjú wò mí nínú bedroom gan pàápàá, wọ́n ti wá yọjú, wọ́n ní à ṣé ìwà àtàwọn.
Ẹ má dẹ̀ kọ́ sack wa o. Ẹ má dẹ̀ kọ́ sack wa o. Ẹ má dẹ̀ kọ́ gba.
You are spoiled mommy. You are spoiled mommy.
Má dẹ̀ kọ́ gba fóònù ẹ ọjọ́ nítorí Ọlọ́run.
Wọ́n ti wá sọ pé ìwà àtàwọn láti
Oya, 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 lọ dáadáa dìlò, lọ dáadáa dìlò, padà ní padà wà ní 30 minutes. Lọ dáadáa.
Ẹ mọ tó ṣẹlẹ̀ now.
Irọ́, irọ́, mo ti dá daddy lóhùn tán o. Ah, àsìkò tèmi ni mo wà yìí, mo ti dá daddy.
Olórí, ẹ sọ̀rọ̀, mo fẹ́ gbẹ́ àwọn èèyàn ti kí o, wọ́n pọ̀ gan bí báyìí bí.
Ó yẹ sọ̀rọ̀, ta ni ó fẹ́ bọ́lẹ̀ kí n gbẹ́ lómi wọlé? Ẹjọ́ ẹjọ́ ẹ sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n bọ́lẹ̀, èmi lọ church, a máa pàdé later.
Chọ́ọ̀chì ilé aago mélòó?
Ẹ ṣebí aago 10 ṣẹ̀fẹ̀
Sorry, mo ti wà pa Amẹ́ríkà, another ilé ayé la wà.
Mi ò mọ̀ àkáwọn èèyàn má gbàgbé, bàbá máa jáde láago 4 lénìí.
Bàbá náà là ń dóde.
Wọ́n pàdé bàbá.
Ẹ jọ, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ wà l'abroad, ẹ ṣọ́ra fún àwọn boys wọ̀nyí o.
No, it's not matter of joke o, àṣírí o, ẹ ṣọ́ra o.
Wọ́n pọ̀ bí yẹ̀pẹ̀, èmi ò tiẹ̀
Just delete. Don't even answer. Just delete any message.
Ẹ mọ tó ṣẹlẹ̀, Yọ́ọ̀kì tí bá ti ṣe Yọ́ọ̀kì tá bá ti ṣe justice tó máa bẹ̀rẹ̀ matchmaking, máa máa match yín papọ̀.
Àwọn wo lẹ sọ pé fẹ́ match? Àwọn wo ni ẹ máa match? Àwọn wo?
Màá máa match yín papọ̀ ni. Mo kàn wò ó pé kí n ṣe voluntarily, kí n máa match wọn papọ̀. Matchmaker tó wà lọ́dọ̀ Yínká tí àǹtí Ọlọ́run ní jẹ́ kí n rúru matchmaker yẹn.
Ẹ máa wo comment section. Wọ́n ní it is in America lọ́gbàdì.
Kí lẹ sọ?
Mo máa block ẹni yẹn, mo máa block ẹni yẹn. Mo máa block ẹni yẹn.
Mo ní kí n máa ṣe matchmaking. Àwọn èèyàn nídìí ọkọ. Ẹ káàárọ̀ mà. Yọ́ọ̀kì, bá mi mute. Kí ló dé, Yọ́ọ̀kì? Change fóònù ẹ, voice fóònù ẹ yan ohun ẹ kò báyìí.
Kí ló ń fa echo?
Ah, Yọ́ọ̀kì fóònù ni fóònù Yọ́ọ̀kì, sorry, mo ní Yọ́ọ̀kì fóònù. Ó yá, mò ń gbọ́ yín.
Ẹ má bínú, this is a quick one to that woman. Tomorrow is Monday. In your county, tẹ́ bá ń gbọ́ mi, county tẹ́ bá wà, Social Security office máa wà bẹ́ẹ̀. First thing tomorrow morning, they open at 8.
Ẹ̀yà ara Amẹ́ríkà yìí gan, wàhálà yín pọ̀.
Ẹ ó yẹ kó lọ report kìíní yẹn o. Ẹ change number yẹn.
Yes, go there. Then number two, iCloud yín, credit card yín, àbí Visa card yín is always linked to it. Tẹ́ bá ń lo Apple Pay is linked to it. First of all, call your bank. Call your bank if you're using Bank of America, any bank. Call them, contact them. Second of all, go to Apple tomorrow also and go and report it. Because gbogbo information, gbogbo pictures tẹ́ bá save sórí iCloud yín ni bọ̀bọ̀ yìí máa máa rí. So they have to do something to it.
All right.
You try as much as possible to contact USCIS and FBI so that they can start an investigation on this issue. If they are going to, Social Security is just like your life over here. Only on driver's license, only on so many things. It's like our life over here. Gbogbo step in the country.
Àwa náà ní PPS number, ìwọ wà lámẹ́, àwa náà ní PPS number, a dẹ̀ ní NIN.
Ní BVN, àwa náà ní BVN.
A dẹ̀ ní NIN.
A ní NIN.
A ní NIN.
Ẹ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín.
Ẹ má gbé wa mọ́ra, a ní NIN.
Bàbá yìí tó bá ṣe mistake, tó bá lọ ṣe any fraudulent act lórí social security wọn, wọn ò ní mọ̀ pé fraud ni o, àwọn ló máa gbé o. Record wọn ti bàjẹ́ nìyẹn o.
Irọ́ ni.
You should report now. You should report that. You should
Report.
To report immediately. Change your iCloud password. Change everything.
Ó ti report, tí ó bá report, àwọn immigration ní involve.
Àti snake tó bá ti report.
Today is Sunday, ó lè lọ sí any mall. Apple máa ń ṣí 7 days a week. Ó lè lọ sí any mall láti lọ report that iCloud situation.
All right.
Ìyẹn gangan ó ṣe kókó.
All right.
Ṣe rí social security yẹn, tó bá ti rí wọn kì í change social security number o.
All right.
Once you
Wọn kì í change NIN wa náà.
Hello, sir.
Hello.
Hello, sir.
Hello.
Security lórí social security yẹn.
Hello, gbogbo ilé.
N máa sọ̀rọ̀ lọ straight away, fi gbogbo lélẹ̀.
Ok, sir. Ọmọ burúkú, ṣé Tọ́pẹ́ dàbí di music lẹ́ ń pè? Ọmọ burúkú yẹn kó máa sọ wípé dead ni àwa tá a wà ní ọ̀dọ̀ bọ̀dá Láti, pé bọ̀dá Láti yẹn dead ni o. Olórí burúkú ìyá adé jẹ́ Ìwọ ní ìyá àwọn ìyá ẹ̀ ń bá ọmọ yẹn sọ̀rọ̀, step mother ẹ̀ ń bá sọ̀rọ̀, fake mother kọ́ ló fún ọmọ yẹn tó ń bá sọ̀rọ̀.
Bàbá ẹ̀ ní dead.
Ṣe bó o wá fọ̀ ju bèbí yẹn ni nà ṣọ̀rọ̀ pa àmọ́ ni fake mother ló mú fún.
Bàbá ẹ̀ ní dead. Àkútúkù bàbá ẹ̀ lọ́dọ̀ ọ̀run.
Ó wá sọ pé àwa dead, ìyá dead, àwọn òbí dead, ìran
Bàbá ẹ̀ ní walking dead.
Abẹ́ ni working there.
Olórí burúkú olófò ọmọ.
Àlẹ́ lè ló máa fi
Alright.
Má bọ̀ bí kò wá gbọ́rọ̀ ẹ̀ ṣe bó lóun bọ̀ lọ́dọ̀ bọ̀dà Láti.
ṣàṣemọ sí ẹ̀.
Wọ́n ti gbà ẹ́ lámọ̀ràn pé kó wá síbi kó pa láìf, kó máa bọ̀, má bọ̀, kó wá gbọ́ ọ̀rọ̀ ara ẹ̀, má bọ̀ bí èmi expect ẹ̀ kó máa bọ̀ bí olórí burúkú olófò ọmọ.
Èmi ò lè, èmi àti òsínú ẹgbẹ́ kò lè ṣe yáma mi, kò lè dórí platform mi.
Olórí burúkú ẹ̀yẹ kan ti lọ gbà lámọ̀ràn, ó ní kó pa láìf kó máa lọ sọ́dọ̀ yín kó wá ṣàlàyé ara ẹ̀.
Platform mi ò wà fún.
Olórí burúkú fọ́wọn àná ó lè ó lè gbẹ̀mígbẹ̀mí.
Àti sí ẹ jẹ́ kó máa bọ̀, èpè ló máa gbà. Gbogbo àwọn obìnrin táwa àbí la máa fún
Ẹ̀tọ́ ẹ bá mi tọ́ bọ̀dì ṣépè fún ni ẹ̀yin obìnrin tẹ́ wà ń bí.
èpè la máa gbéṣẹ́, a máa gbéṣẹ́ pè, a
Olórí burúkú
Ẹ bá ń tọ́ bọ̀dì ṣépè fún ni.
máa gbéṣẹ́. Ẹ jẹ́ kó máa bọ̀.
àlè. Wa ni oníwúmọ̀ yẹn ń parọ́ fóun pọ́mọ èèyàn
Olórí burúkú ọmọ òsì.
Kó mọ̀dí tídi obìnrin fi ń rùn.
kan ló kódà kó má tí ì bímọ èèyàn kan gan ìkankan gan.
Máa bọ̀ lọ́dọ̀ mi òun á tiẹ̀ wá síbí báyìí o. Wàá gba èpè.
Hello, bọ̀dá àti
Olórí burúkú
Ebi tẹ́mi.
ẹ fi mí speaker tẹ̀, ẹ fi mí speaker,
atátá tó akólòlò
Wọ́n ń gbọ́ ẹ, wọ́n ń gbọ́ ẹ.
ṣẹ́rí gbogbo ètò sọ irọ́ ló ń pa. Ṣẹ́rí lọ́ọ̀yà ní gbogbo nǹkan tó ń sọ. Ṣẹ́rí bóyá get picture, àwọn picture tó post yẹn, á ṣàlàyé nọ́mbà tí mo fi send ẹ̀ sí, ó máa ṣàlàyé everything. Gbogbo ìwọ ní iCloud mi tó ń send gbogbo àwọn information tó send sílẹ̀ pé ayé ẹ̀ bàjẹ́, òun lélẹ̀, òun lélẹ̀, gbogbo picture ẹ̀ everything ló yẹ send, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi.
Sinẹ́ sinẹ́ láti sinẹ́ ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ sìn bọ̀ ó ń bọ̀ tó bá ti dé everybody ẹ má àtàkì ẹ̀ tó bá ti dé báyìí ẹ jẹ́ kó sọ tẹnu ẹ̀
Immigration ti gba everything. Àwọn tọ̀hún gan wò ó, owó ẹ̀kọ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tọ̀hún wò ó.
tó ti gbọ́
Wọ́n fẹ́ pass evidence.
Alright.
Ó gba àwọn tó ń defend ẹ̀ yẹn, wọ́n máa wọ kóòtù, wọ́n máa lọ defend ẹ̀.
wọ́n ti ní kó máa bọ̀ ó ti ń bọ̀.
Òun ò ṣe fẹ́ sọ̀rọ̀ mọ́. Gbogbo ẹ̀ ló ń wò ó gba àwọn tó wà lórí kíní wọn yẹn, wọ́n ti wọ́n.
Ṣé ẹ expect ẹ ni?
Ẹ máa wòran, kò mọ nǹkan tó ń bọ̀, kò mọ ẹni tó ń bọ̀ òun pè.
Bọ́dá láti ẹ̀jẹ̀ kó wá. Mo dẹ̀ fẹ́ bẹ gbogbo àwọn panelist tó bá ti ń sọ̀rọ̀ tó bá dé tí bọ̀dá láti bá gbé wá.
Alright.
Ẹ máa ń tààrọ̀ pé ẹ̀wọ̀n jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ ṣe ní kọ̀ọ̀kan ni o.
Ẹni sùúrù ẹ láti
Ẹjọ́ wá láti ẹjọ́ wá.
Hmm?
ibi tẹ́sí kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ni pé ẹ jọ̀ọ́ tó orúkọ mi ló kọ́kọ́ dá. Àǹtí tó ń sọ̀rọ̀ bá àánú nu àm. Orúkọ mi ló kọ́kọ́ dá yẹn ni problem tèmi. Ah, kí ló wà lẹ́rìn wa àti Young Daddy? I don't get, I don't understand.
Hey, young.
Look at ta ló rẹ̀ ni I dey talk serious matter, who dey laugh? Who dey laugh? Una no laugh o. Make chairman, ẹ̀rí kan tí mo kù mí, ẹ̀rí kan tí mo kù báyìí o. They dey mention my name, chairman, and you no talk. Chairman, they dey mention my name, you no talk.
Ẹ̀jọ̀ ṣé yóò máa sọ ìṣe yóò mọ̀ ní.
You are man enough to defend yourself.
Abeg, once the guy just come, the only thing ni pé ẹ̀kọ́ bá mi kọ́kọ́ béèrè, ẹ mọ̀ pé ìgbà tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ báyìí, ó béèrè lọ́wọ́ woman yẹn, orúkọ mi ni Young Daddy ló kọ́kọ́ dá. Make they just help me ask am first. Say, wetin Young Daddy kí ló bóyá ó rí, kò yé mi o, kò yé mi o.
Hello. Hello.
Ẹ gbé sókè dàbí tó bá ti wọ, ẹ gbé sókè. Àwọn tí ẹ ní pé ẹ fẹ́ gbé sókè pé tí wúmà ẹ lẹ fẹ́ mọ gbọ́, tó bá ti wá ẹ gbé sókè kánjọ́ kó sọ títí ẹ̀ tó lólórí burúkú lòun ni.
Kò ṣó ti débi báyìí ni? Kò ṣó send request ni?
Send request pé ẹ gbé sókè nítorí èmi kàn ń stroll rẹ̀ lọ stroll rẹ̀ bọ̀, mo gbọ́.
No. No, kò sí bí báyìí mo wà, kò sínú àwọn friend list tó wà, tó bá wà bí báyìí sì máa já ẹnìkan bọ́lẹ̀.
Wọ́n ló ti wá ẹ gbé sókè ní àwọn tí wù mí ló pọ̀ lọ́dọ̀ rẹ̀ tó kàn ṣáìdì ẹ̀, àwọn olórí burúkú, àwọn olòṣì apọkọjáyé, àwọn olè, àwọn olè 419, àwọn jìbìtì.
Àbọ̀ yóò ẹ má tẹ bàbá yóò sì fún justice, ẹni tẹ́ ń follow, ẹ̀yin tẹ́ bá wá justice tẹ́ bá lọ síbẹ̀, wasting time ni o.
Ní ìtí ẹ̀mọ́ nǹkan táwọn èèyàn gan ń ṣe lọ́dọ̀ rẹ̀, because ọ̀rọ̀ rẹ̀ gùn òkì lọ́pọlọ. Òní ó máa búyàn, ọ̀la ó máa sọ pé èèyàn kan wà òkè mímọ́ táwọn èèyàn gan ń dúró wò lọ́dọ̀ rẹ̀ kò wá òkè, kò nọ́pọlọ, á máa ká lòlò bí ẹni tó ti gbọ́ ọpọlọ ẹ̀ lọ. Olè 419, olórí burúkú.
Ẹ jẹ́ kó máa vibrate bí Nokia 3310. Àwọn máa fa jẹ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 .
Àwọn abiyamọ àti single mother á máa ṣépè fún ẹ, èpè yẹn dẹ̀ máa mú ẹ, ó máa mú ẹ
Bọ̀dá láti tó mú ẹni tó ń sọ̀rọ̀ ẹ já kúrò, wọ́n ló ti wọlé síbí.
Ẹ
Ẹni tó ń sọ̀rọ̀ ẹ já kúrò lórí aago.
fẹ́ni ẹlẹ́ni tó fẹ́ gbomijé lójú ẹ̀.
Ẹni tó ń sọ̀rọ̀ ẹ já kúrò lórí aago, wọ́n ló ti wọlé síbí torí èmi ò wọ ẹni tàwọn tó wọlé.
Gbogbo sẹ́ gbogbo àgùn ní òtútù tẹ́ni ẹlẹ́ni ṣe, owó àgbò tún fi ń bòdì wípé ṣe bó orí fine boy ni, èpè ló máa jẹ́.
mi ò.
Wọ́n máa rùkú ẹ̀ wá láti South Africa tó wà wá báwọn òbí ẹ̀, àwọn òbí fake tó fi scam ẹni ẹlẹ́ni, wọ́n máa gbókù ẹ̀ wálé ni.
Láti sinẹ́ béèrè lọ́wọ́ Balkis, béèrè lọ́wọ́ Balkis kí ni orúkọ bọ̀bọ̀ yìí, kí ni full name ẹ̀, ó ṣàṣẹ́ǹdì nǹkan ṣó máa mọ orúkọ ẹ̀
Olórí burúkú, olòṣì.
Ó wà ń bí báyìí, kò lè tó yẹn, orúkọ ẹ wà, gbogbo details ẹ wà.
náà.
Ó wà ń bí.
The music wọn ló ti wọlé, ó yá send request o, kó jẹ́ ká gbọ́ tẹnu ẹ̀.
Lọ ó sì wà lórí láìfẹ́.
Ó wà lórí live ẹ, kò sí ń bí. Hello. Hello.
Hello, bọ̀dá Láti.
Hello Bílíkì.
Ṣé ń gbọ́ báyìí?
À ń gbọ́.
Màá send passport ẹ̀ sí ní ṣáàjẹ́ ni lórúkọ tí mo send sí ṣáàjẹ́ ni o. Màá send picture bàbá ẹ̀, ìyàwó bàbá ẹ̀, àbúrò ẹ̀, màá send ẹ̀ sí yín.
Ó lè jẹ́ stage níbẹ̀ yẹn,
Passport ẹ̀ wà lọ, màá send ẹ̀ sí yín.
Ó wà ní sílẹ̀ ẹni kò sá sí Ahmed àgbo.
Michael Ahmed Adégòkè.
Ẹ bá gbọ́njọ́ kan tí òṣà wá sórí platform tí a ní Ahmed, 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 anti justice ni. Mo kàn fẹ́ sọ fún yín, anti justice ni gbogbo ẹ̀ ló sọ fẹ́mi, mi kàn fẹ́ sọ fún yín ni. Anti justice ni. Ó ń dé ti tẹ́mí platform, ó ń dé ti tẹ́mí. Òun lòṣà ṣe ń larí mọ́, lòṣà ṣe ń pọ̀ lórúkọ pé Ahmed, Ahmed. Àgbẹ̀wò tó lè porúkọ ẹ̀ tó close mọ́ ni. Irọ́ ló ń pa. Michael Ahmed Adégòkè, máa sẹ́ni orúkọ bàbá ẹ̀ àti orúkọ ìyàwó bàbá ẹ̀. Adégòkè ni gbogbo wọn ń jẹ́.
Ó morúkọ ìyá, ó morúkọ ìyá tó bí gangan.
Paríkì tó sọ fún òun jẹ́ ìyàwó bàbá ẹ̀. Fúnkẹ́ ìyá ẹ̀ jẹ́, Fúnkẹ́ ìyá ẹ̀ jẹ́, Fúnkẹ́ ìyá ẹ̀ jẹ́.
Ó yá, máa send gbogbo ẹ̀ sí mi bí báyìí. Ó yá, ó ti tán.
Ó sọ fún yín pé wọ́n ló ń pa. Ó ti gba receipt rẹ̀ jù ẹni kò sá tiẹ̀ lẹ̀ tó bá ní proof nípa immigration wò, immigration ń wò, tí bíbá yìí ń wò. Òun ni mo ṣe bold ní ẹ̀kọ́ láti sọ̀rọ̀ immigration ń gbogbo nǹkan tó ń ṣe.
Ẹ má sọ, ẹ má wọrí, ẹ má sọ wọn ní.
Gbogbo àwọn tó defend ẹ̀ yẹn, wọ́n á tẹ̀lé dé court. Òun mo ṣe sọ̀rọ̀ mọ́ ẹ̀. Wọ́n máa tẹ̀lé dé court.
All right. All right.
Bọ̀dá Láti,
Ma ẹ ṣáàmà, ẹ bá mute ọ̀dọ̀ yín, pariwo ẹjọ́.
wọ́n máa jẹ mí, bọ̀dá láti ṣe rí èmi.
Ọ̀rẹ́ mi o, mi ò ní kó máa sọ pé ti lady ti pọ̀ jù. Ṣé rí nǹkan tí woman igan tiẹ̀ tún sọ ń sìn báyìí, ó tún bí mi inú. Èèyàn sọ fún yín pé òun jẹ́ anti justice, so which means pé ẹ̀yin náà anti justice nìyẹn, àbí? Èèyàn sọ fún yín pé òun jẹ́ anti justice, ẹ̀yin ò dé, ẹ̀yin ò bẹ̀rù.
Ah, má ti lọ bẹ́ẹ̀, má lọ síbẹ̀ yẹn, má ó ti lọ jìnnà jù. Ah, ó ti lọ jìnnà jù. Ó lọ ṣé wọ́n ṣàjọ wọ́n jọ bára wọn ṣe nǹkan tó sọ during relationship, wọn ṣáà ti fòrò wọn tí ìmúra wọn lọ registry kí ẹlẹ́dàá Mohbad tó dàrin wọn rú.
Ṣé àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí? Orí nǹkan tó ṣẹlẹ̀. Mo lọ sórí page ẹ̀, mo wá type, mo ní Michael Ahmed Adegoke. Are you true? Are you being truthful with your submissions? Ó dẹ̀ block me straight.
Bàbá bọ̀bọ̀ yẹn.
Ẹ̀dùn lọ ta ló.
We no dey do the same thing, but tabaro tọrọ ẹ jẹ́ ká sọ, this one no be say this guy scam, wọ́n jọ wà lórí ọwọ́ ni.
Nǹkan tí mo sọ ni wọ́n kóra wọn jẹ.
Ó dẹ̀ bí ẹ ní
Kílẹ̀ ẹlẹ́lẹ̀ Ọlábànjí wọ́n ti fò débẹ̀. Ṣe ti rí pé àwọn tó ń ṣiṣẹ́ fún nìyẹn, àwọn mobilization, ṣe ti rí?
Lórí burúkú olóbò pẹ̀lá.
Ṣe ti rí ń sìn? Ẹ máa wo.
the set.
Ṣé kí music gbádùn tó tó yẹn?
Kọ́ má gbé yẹn wá nude no be anything. Mi máa sọ fáwọn èèyàn tó bá bá mi bí tí mo ti wà lórí òkú gbé jáde.
Nítorí pé wọ́n ti gbé nude ti tiẹ̀ síta ló ṣe jẹ́ nǹkan kan lójú ẹja re. Kí ló nude ẹ tó jẹ́ da o ṣe ní kò jẹ́ nǹkan kan, nítorí pé nude ti tiẹ̀ ti wà ń ta ni wèrè. Àbí ṣé ẹni tí nude ò sí ń ta sọ̀rọ̀ báyìí?
Má dá ló ń jàre, ẹlẹ́dẹ̀ Ọlábànjí òbó ẹ̀rọ̀fọ̀.
Ìwé tó dàbí òbú ẹlẹ́dẹ̀.
Àṣé òun ló ń sọ̀rọ̀ yẹn ni?
Òun ló ń sọ̀rọ̀.
Lo bitcoin kó tó exchange kìíní sí bitcoin, ṣé wọ́n lóògùn fún ni? Àbẹ́ẹ̀gẹ́ má máa jẹ́ ká máa sọ wípé torí wípé ẹ̀ ń ṣe justice kéèyàn wá rò tọ̀rọ̀ ńlẹ̀ kẹ́ máa.
Ṣé mo tó mo sọ fún yín pé bàbá yẹn bu yín last week torí ẹlẹ́dọ̀ Lábànjí ló ṣe ṣépè fọ́tà yín last week. Ó ṣépè fara ẹ̀ láì iṣẹ́ yín. Ó ní ẹgbẹ́ nídọ̀lẹ́dẹ̀ Lábànjí jáde, anti justice ni mo ẹ̀ ìṣe ìgbà tí mo rí lọ́dọ̀ Lábànjí lórí ẹ̀ mo ṣe wàá mọ orísun ṣe báyìí bó ṣe ń ṣépè fún gbogbo àwọn tó gbé kírísítẹ̀ lẹ́dọ̀ Lábànjí jáde ńgbà yẹn. Ẹ̀ sì rí iṣẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ok, nǹkan tí yẹn ṣe wá ń gbèjà ẹ̀ ń sìn, tó ṣe ń gbèjà ẹ̀ sí pé kò ṣe bọ̀bọ̀ tó lè gbé nude jáde.
Ẹ ṣe ó dàbọ̀. Irun tó ṣe ń gbèjà nìyẹn, gbogbo àwọn títí dórí búkì, títí dórí everybody ló ń ṣépè fọ́ta wọn.
Ó ní nude, ó ní the music. Tẹ́mì ti wà ń bẹ̀, gbogbo àwọn kíngì òun ló wà ń bẹ̀, tẹ́mì ni.
Títí mọ́rí dá, níbi mọ́rí dá ní yàgbàdì jù, gbogbo wọn ló ń ṣépè fọ́ta wọn jọ náà.
Kò lẹ́mìí títí wa, àwa ọmọ wa ló jẹ́.
Pátápátá torí gbogbo ẹni tó wà lórí Justice for Mohbad tó fi ẹlẹ́dọ̀ Lábànjí ṣe yẹ̀yẹ̀, gbogbo wọn ló ń ṣépè fọ́ta wọn jọ náà.
Àwọn tó ń lọ sọ́dọ̀ ẹ̀ ní kó máa lọ sọ́dọ̀ ẹ̀.
Okay.
Àwọn èèyàn ti fún follower, ó tiẹ̀ ní 162 tó ń wò.
Okay.
Ó ní 162 ń wò. Àwọn yẹn fún follower náà, ó ní follow, ó ní view. Láì sọ̀rọ̀ mi kọ́ ni. Èèyàn mélòó ló ń wò wá bí? 722. 722. Ìyẹn náà ṣe ni má ṣẹ́jú sérò èrò mọ́bi tó ń lọ. 722 watching. Bóun ṣe ń drag mi tó 162 ni àwọn tèmi tún fún viewer nìyẹn.
Wọ́n ní o tún lògo ológo despite bó ṣe tún ní babaláwo. Wo bí Bílíkì, babaláwo fake ni wọ́n ti gbá ẹ. Tó bá fẹ́ gbọ́, babaláwo fake, babaláwo yahoo yahoo ni wọ́n ti gbá ẹ. Ọlọ́run yọ ẹ tó tí gbá pátá ń di ẹ. Kó o ṣòfò ara o, òfò owó ló ṣe o. Ọlọ́run abẹ́ ẹ dín bò mí bet láàrin èmi àti ẹ, wọ́n ti gbá ẹ, wọ́n ti gbé ẹ handicap. Gbogbo àwọn family tó ń bá sọ̀rọ̀, arrange family ní, arrange family ní. Àwọn tó máa patronize ẹ̀ náà ti lọ sọ́dọ̀ ẹ̀ yẹn, àwọn tó ń ṣiṣẹ́ fún.
Bọ́lá ẹ jẹ́ sáré já yín. Ẹ pause náà, ẹ jẹ́ ń já yín, ṣé ń sọ̀rọ̀?
Sọ̀rọ̀.
Ok. Ṣe rí ọ̀bọ tí ó nàkì Ẹlẹ́dẹ̀ Ọlábàyìn tó ṣe showdown fún yẹn pẹ̀lú the music, they are friends.
Ok, abájọ.
Yes. Ní ẹ̀ ní music ṣe ń gbèjẹ.
Abájọ, màmá tẹ̀ jẹ́ ti ríjì.
Àwọn DSS pọ̀ ní black.
Ọwọ́ kanra wọn.
Àti FBI.
Àwa ni ẹ̀ o.
Ṣe ti rí pọ́wọ́ ẹ́.
Orí burúkú tó ń ṣe kiri nìyẹn, tẹ́gbẹ́ àwọn ọmọ wọn máa máa dó wọn kiri. Èyí tó
Wọ́n wá ń bá wọn sùn lọ́nláìn, wọ́n wá ń bá wọn sùn ní Facebook, wọ́n tún ń bá wọn sùn TikTok. Ìyàwó lé alágbèrè dọ́kọdọ́kọ, àwọn kan náà tún ní gbọ́kọgbọ́kọ, wọ́n wá ń bá wọn sùn lọ́nláìn pẹ̀lú ojú ayé. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí alágbèrè, jẹ́ ká bá ẹ wí à, òdodo ní o, òdodo lọ̀rọ̀. Ó ṣe ní sọ pé ó yẹ kó máa support ẹ̀, gbà mí ń gbẹ́ òjò kó gbà mí ń gbẹ́ ẹ̀rùn lẹ́ fi báyé Nàìjíríà jẹ́. Ẹ ní sóríire, gbà mí ń gbẹ́ òjò. Ìtàn ẹlẹ́dẹ̀ Ọlábànjí ó dàbí ìtàn ẹlẹ́dẹ̀ mẹ́jọ papọ̀ lẹ́ẹ̀kan náà. Ó dàbí ìtàn ẹlẹ́dẹ̀ mẹ́jọ. Kéèyàn gbé tán hàǹbà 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 nínú Nàìjíríà, kéèyàn má lose weight. Anyway, a ti dé padà o. Ẹ show love o, ah, ẹ show some love. Ẹ fàájà. Tẹ́ẹ̀bà tí èmi ẹ wá, tẹ́ẹ̀bà fún mi ní èmi náà lọ ṣe Yahoo plus. Wọ́n ní ẹ̀ gbójúbọ̀rọ̀.
Rárá tí fẹ́ gbéra.
Wọ́n ní lásán kọ́ lẹ fi ń ná láyọ̀nù. Èmi náà sọ pé mi ò gba láyọ̀nù. The Mean Guided UK nìkan ló fún mi láyọ̀nù. Ẹ ta ló?
Bọ́lá láti orúkọ ẹ̀ lórí kíní, orúkọ bọ̀bọ́ yẹn lórí kíní lórí WhatsApp.
Bọ̀bọ̀. Bọ̀ ẹ̀ máa
Láti sẹ́ lẹ́yìn ò bá gba lion, organic followers ló ń tẹ̀lé yín.
Dáadáa, ẹ̀yin tó yẹ pé tí tẹ́ bá rí mi láàrin one day, ẹ máa wá mi wá, àwọn organic ni ẹ.
Ẹ má tiẹ̀ nípa lion.
Mi ò tiẹ̀ gba lion tó ń fún mi ju lion lọ. Ìgbà míì wọ́n máa wọnú inbox mi wá pé, "Láti send your account number to me, I want to bless you."
Èmi gan sì máa fún yín ní nǹkan.
Ahẹ́, sorry.
Mo bá yín pàlẹ́ ìjọ.
Sorry, sorry, sorry. Àìmọye ìgbà mi, àwọn follower mi wọ́n wọnú inbox mi, á ní, "Bọ̀dá láti àwọn orí pen try, ẹ fún mi l'account number yìí." Tí bá máa rí báyìí gbágán, máa gba penalty wọ throw yìí.
Ẹ try gan, ẹ try.
Wọ́n máa gba penalty wọ throw yìí ni.
Pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ni, ẹ má worry. Nǹkan tó tóbi ni, nǹkan bàǹbà.
Thank you jàre ìyá mi, mi ní wá yín tí lágbára Ọlọ́run. N kò ní ṣe ọmọ lọ́wọ́ yín, ìyẹn n kò ní ṣe ọmọ ọmọ yín lọ́wọ́.
Àmín o Jésù.
Ah!
Kí ló ṣẹlẹ̀?
Ah!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Èmi kọ́, mi ò mọ̀, mi ò ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́.
Èmi kọ́ o, èmi náà kọ́.
Bẹ́ẹ̀ Perry ló máa ṣàlàyé.
Èmi kọ́, Ọlọ́run ní jẹ́.
Ta ló wá fẹ́ ṣàlàyé báyìí?
Ah, Perry ṣàlàyé, Perry ṣàlàyé.
Láti sinẹ́ send ẹ̀ sí WhatsApp mi.
Ṣẹ́yìn máa ṣàlàyé.
Ó yẹ kó mọ̀ pé kò sí nǹkan tó.
Ah, ẹ̀yin máa jáǹjàkújà, ẹ̀yin máa bà nǹkan jẹ́. Jẹ́ ń send ẹ̀ sí York, bóyá jẹ́ York lè take heart.
Ẹ má ti sẹ́lẹ̀ bọ̀dá láti ẹni sùn. Ẹni tó bá fẹ́ gbọ́, ẹ kọ́kọ́ fún mi ní gift.
Ó yá, ẹ̀dá gift bolẹ̀, ó yá, ẹ̀dá gift bolẹ̀.
Máa bẹ. Máa bẹ. Ah, okay. Ọ̀ fún mi o. Ah, bọ̀dá láti ọ̀kìkí ọ̀ṣọ́, kí ló ṣẹlẹ̀? Okay, ó ti tó, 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 ó ti tó.
Má fàjà o, má já o.
Okay, má jà.
Kò ṣeé já o. Ó máa bá íńtánẹ́ẹ̀tì jẹ́ o.
Bọ́lá tí wọ́n ti fún Perry ní gift náà.
Wọ́n ti sanwó gbígbọ́ àbí?
Ok, wọ́n ti sanwó gbígbọ́ àbí? Ah, Perry jẹ́ ń kó òǹbí náà. Perry jẹ́ ń kọ́kọ́ kó òǹbí báyìí náà, tó bá ti ṣe tán kó pè mí.
Láti sinẹ́ ju sí WhatsApp mi jọ.
No, ẹ má jà, ó ń gbowó lọ́wọ́.
Jẹ́ kàn já ń bì.
Ah, kò easy kó tó lọ mú information yẹn wá, ẹjọ́ jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ah, ó lọ mú information wá, kò easy. Ah,
Ó yẹ wo lórí comment.
Jẹ́ kó wọ 500 iná, máì ti sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ máa block ẹ̀.
Ọ̀gá mi ni má sọ̀rọ̀.
Jẹ́ ń send ẹ̀ fún chairman. Bóyá chairman no York ló lè take heart, bóyá tó York lè take heart tó bá rí.
Yọ̀kì take heart. Ó yọ yọ yọ.
Jẹ́ ń wò bóyá York lè take heart. Jẹ́ ń tẹ̀sí ẹ̀ o, jẹ́ ń tẹ̀sí ẹ̀ wò. Bóyá wo fóònù ẹ York. York, ó yá wo fóònù ẹ. Ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́ yẹn. York.
Dọ́kì ń yíwo fóònù ẹ lọ́wọ́.
Kò wo fóònù ẹ̀. Mò ń wò kó tó ti mark. Ẹ̀rù ń bà mí, máyà dìde. Máyà dìde. Ah! York ni o.
Láti sinẹ́ dá mi lóhùn.
Ẹ̀yin ló kọ́ àbí?
Rárá tí ó yẹ jẹ́ kí Perry sọ̀rọ̀ náà.
Ní ẹnu kò lè sọ̀rọ̀.
Perry bá ti sọ̀rọ̀.
Perry máa ti sọ̀rọ̀. Gbogbo ilé ń wọnú inbox mi. Ẹ dẹ̀ wá béèrè kínní ẹ dá o. Láti please send it to me too. Ah, look you, look you, look you. Jẹ́ wá chairman lọ chairman.
Ṣàǹpá àwa máa ń gádà evidence jọ nítorí ọ̀la.
Bọ̀dá láti kí ló dé tẹ̀yìn tí sẹ́ndì sọ́dọ̀ mi, ó ti ń pẹ́ jù, ó dìgbà tí n bá béèrè.
Ìwọ ọmọ ẹni yẹn tí máa send ẹ̀ sí ẹ̀ gan ò mọ̀.
Ẹ bá send ẹ̀ sórí tí ó wà sí
Ẹ kí ló wí?
Torí kìíní yẹn o.
Sórí pé ó sọ sí wọ̀gán lẹ́nu ó buyọ̀ sí.
Bọ̀dá láti ẹ send ẹ̀ sí mi, ẹ mọ̀ pé mi máa ń bọ̀ àṣírí ń tèmi náà, ẹ mọ̀ mi.
Perry, mọ́mí Jọ́kẹ́, mo ní kó send ẹ̀ sí wọn o. Perry, èmi ò nídìí ẹ̀ o. Má send ẹ̀ sí mi.
Kí ló dé tí gbogbo ilé ń wọnú inbox mi wá send it to me, send it to me, send it to me. Ah!
Sí mi ní WhatsApp.
Mò ń bọ̀.
Ẹ má sọ orúkọ ènìyàn síta, ẹ jọ̀ọ́.
Ó ti mọ̀, Ṣó ti mọ̀ ni?
sọ síta. Mi ì mọ̀ ọ̀bọ̀, ẹ má sọ reason that mo fi sọ bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé Bukky Jesse ó cover face ẹni yẹn ní ká má bàa rí. Ẹ jọ̀ọ́, ẹ má sọ síta, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́.
Ẹ kò ṣe ẹ lọ kò disturb Bukky Jesse. Ṣé yẹn disturb Bukky Jesse? Àì Bukky Jesse ṣàkọlù.
Ó ní ẹni yẹn ò ṣẹ̀ wá.
Ẹni yẹn
ò ṣẹ̀ wá pé ká má post ẹ.
Ẹ àwa náà ní búmbì. Àbá máa bú ni, a ní bù.
All right sir. Ẹ send ẹ sí WhatsApp tèmi náà, èmi náà ní.
Ó wà ní èké tó fẹ́ gbọ́ nìyẹn, Yẹmi sọ̀rọ̀ ó dàbọ̀.
Sórí ń sìn èké tó fẹ́ ṣe ló
Èké tó wà ní ìwò wa náà fẹ́ gbà ń bẹ, fẹ́ jẹ́ ń bẹ, fẹ́ gbẹnu sí i. Ṣé a máa dà?
Ó yá, ó yá, ẹ mú orúkọ yẹn lórí comment section mi. Ó ti wà lórí comment section.
Wọ́n ní Friday, ta ló ń jẹ́ Sunday, Samson Friday.
Bọ̀dá láti ẹ pẹ́ tó lè tẹ́lẹ̀ náà, kí ló ń ṣẹlẹ̀ gbogbo ẹ send ẹ̀ sí mi gẹ́gẹ́ kí n fojú mi lóúnjẹ.
Deborah, mo ti sọ̀rọ̀, mo ti sọ̀rọ̀ náà.
Ẹ mi like irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo like máa gbarú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn sórí fóònù, ó máa wọlé.
Hello.
Hello, bọ̀dá àti.
Ẹ.
Hello, bọ̀dá àti.
Ẹ.
Owó ni ó kó ló ń sọ̀rọ̀, ẹ kúrò lẹ̀.
Owó ni kókó.
Ẹ̀gbọ́n ẹ ra sà.
Ń bolo wa.
Ẹ mo wà ní comment yín, mo bọ̀ mo rí pé bí ẹ ti kún, mo ní ẹgbẹ́ mi sókè àbọ̀ nínú bọ́ọ̀sì yín.
Send request mi rí ẹ náà. Kí orúkọ tó tún jẹ́.
Ẹ ló ṣe ń gbọ́n tí mo sọ, no peace mo fi wọlé. Ṣe ń gbọ́n tí mo sọ.
Ọ̀rẹ́ mo ń gbọ́.
Àgbàlagbà ni ẹjọ́ tó mo fẹ́ kẹ́ gbọ́ lẹ́nu the both side before kẹ́ tó lè judge.
Kí judge kí ni?
Tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin ara wa sí ara wa, ṣé understand?
Gbọ́ kí lẹ́ ń sọ, what are you talking about? Ṣé ọ̀rọ̀ wo ni kí? Lórí ọ̀rọ̀ wo?
Bọ̀dá àti lórí ọ̀rọ̀ ọ̀gẹ́ Balikis àti the music yẹn ni mò ń sọ. So mo fẹ́ kẹ́ gbọ́ lẹ́nu tiẹ̀ náà before kẹ́ tó lè ẹ mọ̀. Àwọn panelist wa ní táwọn bá ti gbọ́ náà máa ń take emotion lé lórí tí òun ò dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀ because ẹ mọ̀.
Wà á ṣe bí the music ń ṣe ṣó lọ́wọ́, kò lóbìnrin yẹn ń parọ́ náà. Ó fi ń ṣe yẹ̀yẹ́, ó ní kí wọ́n lọ béèrè nǹkan tóun tà fún, kò lóun parọ́ náà, kò lóbìnrin yẹn ń parọ́. Owó ní kókó náà, a ní láti béèrè lọ́wọ́ ẹ̀ náà. Kò nóun kò ní obìnrin yìí ń parọ́. Ó ní kọ́ bóun béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lóun tà fún kó tó máa kóun tó máa send owó sóun. So ó ti sòótọ́, ó ti yẹ. Kò deny ẹ̀. Gbogbo nǹkan tóbìnrin yìí sọ, kò deny. Mo dẹ̀ ní evidence lọ́wọ́ gbogbo nǹkan tí mo fi ń sọ̀rọ̀. Ìwọ náà mọ̀ pé mi máa ń béèrè evidence lórí nǹkan. Mo ti béèrè evidence, ó kún orí fóònù mi. Tó bá fẹ́ jẹ́ kí n máa forward ẹ̀, ìwọ gan wàá fọ́.
Olórí ẹbí.
So Ọlọ́run nítorí ẹ̀ ló ṣe rí pé mi ò gbé evidence kankan síta bìkan. Kò deny ẹ̀. Tó bá pọ̀ deny ẹ̀, bá máa rí tí máa show ìgbà show àwo. Kò deny ẹ̀, ó ti yẹ, ó ti understand.
Bọ́ọ̀ ló ń ṣe píṣọ̀ obìnrin àtàwọn ọmọ ẹ̀.
Ó ti yẹ, ó ti understand. Tó bá pọ̀ deny ẹ̀ ní ìsìn, another case. Kò deny ẹ̀, so bóyá jẹ́ nìyẹn.
All right, brother. All right. Mo wá ń comment ẹ mo wá.
Ó dà pé owó ni kókó gan-an, ọ̀rọ̀ ò yé mi. Ọ̀rọ̀ ò yé mi. Owó ni kókó.
Ó ti rò pé fídíò lẹ́ ń pín kiri ni. Orúkọ lẹ́ ń pín tẹ̀ ń sàlámọ̀ tó yẹn.
Orúkọ ni. Hello.
Owó ni kókó, má jẹ́ kéèyàn kan tiẹ̀ pa o. Kó kì í ṣe ní báyìí báyìí o, má jẹ́ kán tiẹ̀ o. Lọ gbọ́ gbogbo ọ̀rọ̀ ẹ bóyá ṣẹlẹ̀, kéèyàn tó lè kó fọ́tò family oní family síta tó ń ṣe ṣòlè lórí tẹ́ ẹ̀ ń bu tẹ́ fi ń ṣe yẹ̀yẹ́. Ṣé ìyẹn da ìwà nìyẹn? Ó gba owó ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀, kì í ṣe pé wọ́n ló kówó fóbìnrin yẹn. Ó tún fi ń ṣe yẹ̀yẹ́, ó tún parọ́ mọ́. Alárinà yín dẹ̀ bọ́ síta tẹ́ torí ẹ̀ bàjá tí ẹ sọ pé òun ò fẹ́ dá sọ́rọ̀ yẹn mọ́. Like ó fìyà jẹ woman yẹn, ó fẹ́ kó gbẹ̀mí mì nìyà, ó fẹ́ pa woman yẹn ni. Ó dẹ̀ ti pẹ́ tó ti máa ṣe bẹ́ẹ̀ fọ́wọn obìnrin. Owó ní kókó, mi ìbẹ́ nírú nǹkan báyìí rí o, ó dùn mí o.
All right.
Okay, sir.
Hello.
Ẹ̀rọ àti ẹ̀fọn ní síkà ẹ̀jọ̀ torí Ọlọ́run.
Wọ́n ń gbọ́.
Láti
Mò ń bọ̀ wọ́n mi.
Kò mọ̀ wá ẹ̀. Lára àwọn èèyàn ẹ̀ náà ní bọ̀ kò mọ̀ wá ẹ̀ bọ̀ lára àwọn tó ti gbé wọ́ọ̀ṣì. Bọ̀ tí owó ní kókó bá ní ọmọ obìnrin kò ní jáde kókó ní ẹgbọ́n.
No, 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 no. No, má sọ lọ́nà follow àmì ni má bá a nù. No.
Ẹjọ́ ẹ̀kọ́ tí ẹni ẹ̀ dànù kan rí owó ilé pé tó fẹ́ máa ṣẹ́ fowó ní kókó, mi ò láìkẹ́.
No. Kí ló sọ yọ́ọ̀kì?
Àwọn sọ̀rọ̀ bí ọmọ Yorùbá ni.
Owó ní kókó, wọ́n ní kẹ́ bring you up. Ó wà lọ́dọ̀ the music lẹ́ẹ̀kan nígbà tí mo lọ síbẹ̀.
Okay.
Ó ní kẹ́ bring òun up maybe.
Kí lórúkọ ẹ?
No peace for the wicked.
Okay.
Okay. The wicked.
Ní sùúrù o, ní sùúrù o. Ọmọ ní sùúrù o. Owó ní kókó, mò ń bọ̀, ní sùúrù. Hello.
Bọ́lá láti.
Má.
Ṣé ẹ fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yìí?
Ṣé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ private ni àbí?
No.
All right.
Gbogbo ayé jẹ́ kán gbọ́. Ṣé rí the music ẹ kama mi ò fi bẹ́ẹ̀ ṣe kinní pẹ̀lú ẹ̀ because ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó máa ń sọ ò ní ìtumọ̀. Bó ṣe rí àná, mo get nǹkan kan lẹ́nu ẹ̀ pẹ̀lú àwọn
Fact.
Godmother tán kó sórí kinní yẹn. Wọ́n sọ débi wípé wọ́n ní àwọn obìnrin máa ń lọ sórí platform ẹ̀ pé wọ́n fẹ́ fẹ́ dì ní ìjọ kò tẹ̀ bóun fine kinní kan kinní kan. Wọ́n sọ débi wípé gan àyànfẹ́ wọ́n nítorí the music làyànfẹ́ ṣe máa ń lọ sórí platform ẹ̀. Woman kan wá ní à.
Àyànfẹ́ wo?
Àyànfẹ́ tí wá ẹ máa gbọ́.
Àyànfẹ́ bí báyìí.
Àyànfẹ́ woman kan lára wọn sọ wípé à òun wá lọ wo picture tó ní picture àyànfẹ́ kóun tiẹ̀ wò bóyá àyànfẹ́ gbó dáadáa bírú woman tí kìíní gbà yìí ní the music wá ní àyànfẹ́ báwo ní o kò ní kó sọ̀rọ̀ ọ̀kan lára ẹ̀ jàre. So ẹni tí ò bá ti ní nǹkan lọ́wọ́, the music kò ní gbà. Ó ti rí àyànfẹ́ pé eléyìí òun ò lè rí kankan gbá lára ẹ̀. Làwọn yẹn wá ní nítorí pé torí the music làyànfẹ́ ṣe máa ń lọ síbẹ̀ pé àyànfẹ́ gbádùn the music gan nǹkan kan wọ́n bá kí ló ń ṣẹlẹ̀ gan báyìí kò yé mi. Ṣe understand? Olórí burúkú ni the music. Ó máa lọ wo sùúrù, ó máa wo picture, ó máa wo gbogbo ẹ̀ pé ah, ó dàbí eléyìí ṣe jẹ, tó bá ṣe jẹ kò ní align pẹ̀lú ẹ̀.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Ṣe understand?
Àyànfẹ́.
Ẹ káàárọ̀.
Ẹ ó dọ̀nà, ẹ ní sùúrù, ẹnìkan sọ̀rọ̀ ẹ.
Fóònù mi ti fẹ́ kú. Fóònù mi ti fẹ́ kú.
All right.
Kò sáré wá sókè.
Ọ̀ya ọ̀ya, onífóònù. Mò ń gbọ́, màá pè yín padà, àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ọ̀ya, mo ní fóònù tó ń kú.
Tó pè lẹ́ẹ̀kan tó ní pé àwọn ò bá mi ní nǹkan di nǹkan rí. Gbogbo tẹ́ni ẹ̀dá bá ṣe láyé yìí, ó máa gbẹ̀san ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Wá, ẹni tó lọ́rọ̀ gangan ló pè o.
Yín tí mo bá yín sọ lẹ́ẹ̀kan, yín tí mo bá yín sọ lẹ́ẹ̀kan, ṣé mo bú anybody ni?
Lẹ́ẹ̀bù tí wọ́n bẹ̀rẹ̀ nìyẹn jàre à. Ṣé mo adẹ̀ aláṣọ bu ẹni?
Mi ò fi ṣe bínú. Mo kàn ń try láti explain ara mi fẹ́ nìyẹn ni.
Ṣé yẹn tó tún fẹ́ wèsì bátìrì ẹ̀ fún nìyẹn?
Ẹ hold on, ẹ gbọ́n láti ẹ hold on. Owó ni kókó.
Yọkìdá yọkìdá.
Ẹ mo fẹ́ kàn fẹ́ confirm kankan ni o. Èèyàn kan pè mí sìn ní sìn sìn bẹ́ẹ̀ yín sọ̀rọ̀ yìí. Ó ní lórí platform The Music, ó ní ẹ sọ pé kó má dá wọn lo àwọn làtí lóhùn pé bọ́n ṣe máa ń rojọ́ èèyàn lọ́dọ̀ wọn nìyẹn.
Ah, the music tí mo lọ bá, mo wá sí ibà lẹ́ẹ̀kan, ibi báyìí ti kún, mo dẹ̀ ń comment pé kí bọ̀dà àti gbé mi sókè.
Mi ò rí comment ẹ.
Ẹ bá mi náà, mo yọ̀gá ẹ bá mi bẹ́ẹ̀ náà. Mo sọ fún the music pé bọ̀dà àti èèyàn mi ni o, gẹ́gẹ́ bí the music náà ṣe jẹ́ èèyàn mi, pé kó mọ̀ tẹ̀ bu kó try kó wá sórí bíbá láti wá clear rẹ̀. Ó dẹ̀ ní pé òun ò lè wá bíbá yìí pé because wọ́n ti judge òun, òun ti judge òun tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láì gbọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀. Ìyẹn statement yẹn ló mú mi lọ pé.
Ẹ sọ̀rọ̀, ariwo wà ń bẹ̀ yẹn.
Lórí WhatsApp tí mo bá sọ bẹ́ẹ̀, tí mo bá sọ Mo ti fàyè mi ṣe mọ́ jèrè.
Alright, orúkọ ni.
Ẹ yé ṣépè.
Ẹ má ṣe wọn nìkan kọ́. Dọ́gba ti bẹ̀rẹ̀ nínú àwọn òṣìṣẹ́ ó kàn ṣe láti ká
Ayé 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 ayé.
Wọn ó lè jẹ́ yọ ìfà ìwọ náà máa fọ́tò mi, ó lè jẹ́ fílẹ̀ yọ́ọ̀kì lo ọgbọ́n ọpọlọ fún ẹ sìn, ó fẹ́ fall.
Kí wọ́n wà ní
Ó lè jẹ́ lọ yọ́ọ̀kì wine ẹ̀ sìn, ìwọ náà fall, ó ti ń pa ayé ayé.
Gan yóò dáàdì gan, anybody tẹ́mi bá ti ń bá ṣe, mo ò lè ever go against ẹ̀.
No, yọ́ọ̀kì tọ̀rọ̀ sí ẹ lẹ́nu ni, yọ́ọ̀kì tí ọ̀rọ̀ sí ẹ lẹ́nu ni.
Owó ní kókó is okay. Torí Bíbélì sọ pé ẹnu èèyàn méjì mẹ́ta láti máa ń fi ìdí òótọ́ múlẹ̀.
Mr.
Gbogbo àwọn comment section bẹ́ẹ̀ ló ti sọ pé nǹkan tẹ́ ẹ sọ nìyẹn, pé ní kó wá clear ara ẹ̀ níbí, pé nǹkan tẹ́ ẹ sọ nìyẹn is okay, ó ti tó bẹ́ẹ̀ yẹn. Yóò gbà yẹn inú ẹ̀ka comment ẹ̀ pé gbogbo àwọn èèyàn sọ pé àwọn wà ń bẹ̀.
Ẹ yé máa sáré ṣépè o.
Ẹ yé máa
Gbogbo nǹkan lẹ máa sáré máa fi ṣépè náà.
Àwọn tọ́ ni náà, ẹ mọ̀ ní tí yóò bá ṣe tán kàn níyàn ṣe.
Ẹ no wa, ẹ lè máa calm down now. Yọ́ọ̀kì gan jọ̀rọ̀ sí ẹ lẹ́nu, ìwọ náà fọ̀, ó dẹ̀ fọ̀.
Everybody, ó dàbọ̀, fóònù ti kú, dàbọ̀.
Alright.
Ṣe rí.
Lọ cháàjì fóònù ẹ kó kọjá síbí.
Àwọn èèyàn máa ń sáré ṣẹ́ yìí, kò máa ń ṣe ń tó bójú mu. Eye jẹ́ ká ṣe pé a ní a fẹ́ wá sórí pláfọ́ọ̀mù yìí pé ká kẹ́kọ̀ọ́, ó ṣe di pé ká tún wá gbá ìsàn.
Sọ ẹ ooo ẹ ooo ẹ ṣépè, jẹ́ kó máa ṣépè lọ́nà.
Kò yẹ ká Kò yẹ ká ẹ jẹ́ ká ẹ ṣe sùúrù. Ẹ ti ń sọ̀rọ̀ látẹ̀kùn, ẹ ṣe sùúrù.
Ẹ ní sùúrù yẹ yọ́ọ̀kì, hold on.
Ẹ ṣe sùúrù.
Jẹ́ kó sọ tiwọn.
Ẹ jẹ́rí àìní àgbọ́yé ara wa gan tí gbogbo wa kàn ń sọ̀rọ̀, oníkálukú kàn ń sọ̀rọ̀, oníkálukú àgbàgbọ́yé ara wa, iye gangan kọ́kọ́ ń dá pírọ́blẹ́mù lẹ̀. Nǹkan tí ẹni gbé wálé níyìí sìn, ẹlòmíì ti wà ní ọ̀ǹdà tó ti ń nọ́ọ̀sì irú nǹkan tẹ́ni gbé wá. Ẹni wá bòdì láti gbé ọ̀rọ̀ yìí wá, ó yẹ ká kẹ́kọ̀ọ́ lórí ẹ̀ ni. Kò yẹ ká tún jẹ́ kó di yánpọnyánrin débi pé a tún wá ń ṣépè látara ẹ̀. Ó yẹ ká kẹ́kọ̀ọ́ ni o.
Àmọ́ mi ẹ sọ ẹ go straight to ẹ fọ̀rọ̀ ìpínlẹ̀, à ń ṣépè mí báyìí, àfẹ́ni tó bá wù ẹ pè.
Ẹ gbogbo ẹ̀ náà ṣe mọ̀ pé.
Ṣé wọ́n ń ṣépè fẹ́mi ń bò mí ni? Wọ́n ń ṣépè fún mi lọ́dọ̀ wọn. Ẹ má píṣe pé ń bíbá, ẹ fọ̀rọ̀ ìpínlẹ̀.
Àti Stẹ́nisù alájà.
Má.
Àǹtí Yétúndé ló ń sọ̀rọ̀.
Mo ti gbóhùn yín náà, mo ṣe wá. Mo ti wà ń bí ti pẹ́ ní gbogbo ìgbà tí obìnrin yẹn ti ń sọ̀rọ̀, mo ti wà ń bí. Ni mo ti wà ń bí
báyìí. Ẹ tó ṣẹlẹ̀, ẹ go straight to the point, ẹ fọ̀rọ̀ ìpínlẹ̀ for now, ṣe gbọ́.
Ok. Ẹ̀kọ́ náà lára nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà ni mo ní káwọn obìnrin kẹ́kọ̀ọ́. Ká kẹ́kọ̀ọ́ lára nǹkan tó
ń máa ṣe pé.
Ẹ bánu sọ, I will send it to you.
Ẹ̀kọ́ ni ká kọ́ o, torí nǹkan tó ṣẹlẹ̀ yìí ó ti ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀ sáwọn èèyàn.
Oya, check your phone.
Mọ́ra kọ́nà kó rọ ọkàn obìnrin náà kó gbà á, because it's not good at all. Ìgbà tí mo ń sọ̀rọ̀ social security yẹn, it's our life, life wa ni social security yẹn nílùú yìí. Téèyàn dẹ̀ ti gbé life ẹ̀ sì tó ti fi ṣeré pẹ̀lú ọkùnrin.
Ó yẹ ká kẹ́kọ̀ọ́ because àwọn obìnrin bá ṣe ń tèkì ọ̀rọ̀ ọkùnrin, ó ti wà high jù. Is it by force? Kì í ṣe by force now. Èèyàn tó náà ti gbọ́ ọmọkùnrin àtobìnrin dání tó tún.
Ah, màmá, ẹ lè sọ nǹkan tó ń go through now. Irú èmi, nǹkan tóbìnrin fi yèmí ń wèrè ni pé èmi ò lè dá gbé without obìnrin. Èmi jẹ́ ọkùnrin tí ò lè dá. Ẹ hold on.
A sì máa wá bí máa sọ nǹkan mi ni.
Mọ́mì.
Ó lè ní boyfriend.
Mọ́mì, ẹ mọ nǹkan tó ń go through. Oníkálukú, ibi tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Bóyá nǹkan tó máa dùnnú ni pé kó gbé ọ kó ládé orí. Irú èmi tí mo ti ẹ̀jọ́kùnrin gan, nǹkan tóbìnrin fi sọ mí di wèrè nìyẹn. Mi ò lè gbé without obìnrin because tí kan bá lọ lónìí olónìí, ìjọ́ kejì mi gbọ́dọ̀ wọlé. Tí kan bá check out, mi máa check in.
The checker.
Ó ní tó bá check out, mi máa check in lẹ́sẹ̀kẹ́ bí kan. Mi ò lè dágbé without obìnrin. Ẹ ti get? So we don't blame her because ìlú òyìnbó tá a dẹ̀ wà yìí, ó easy láti yí lórí. Bóyá òun rò pé tóun bá rí ẹni tóun máa máa bá sọ̀rọ̀ wípé nǹkan á change, ó wá lọ bọ́ sọ́wọ́ ọ̀kà. Ẹ wo nǹkan tí Mohbad náà kó sí náà. Ṣe bó òun lọ̀rọ̀ Wùnmí tá à ń fà lọ́wọ́ tí ó tá àti ìyanjú ẹ̀ tán yìí, àbí òye yín?
Tí Mohbad ò tún ṣe online o, wọ́n tún jìjọ ń
Kẹ physical tún nìyẹn o, physical tún nìyẹn. Wọ́n ríra wọn, wọ́n fẹ́ra wọn ni o. Ẹ wo ibi tó bára wọn dé. Ṣe bóun ni Wùnmí, obìnrin tí Wùnmí, òun ni tí Wùnmí tá à ń fà lọ́wọ́ yìí. Gold digger, àwọn gold digger ọkùnrin, gold digger obìnrin, àwọn apanilọ́kọ, apaniláyàjayé, apanilọ́kọjayé, ó wà lọ́kùnrin, ó wà lóbìnrin. So a lè blame obìnrin yẹn pẹ̀lú ọmọ méje. Ẹlòmíì lè má lè hold without ọkùnrin, kó lè kó jẹ́ ó nídìí ẹni tó máa bá tọ́mọ ẹ̀. Ẹ mọ plan ẹ̀, ó ti yé yín. Am I make any sense?
Yes.
That makes sense, the checker.
Ah. Ṣẹ́rí, ẹ sọ fún Yọ̀kó, ẹ sọ fún Yọ̀kó.
Comment section náà, wọ́n ti sáì bọ̀dá láti gẹ́gẹ́ bí Oríyọmí Hamzat o.
Ẹ
Ẹni tó bá fall victim lórí app TikTok yìí o. Àwọn comment section, àwọn tí bọ̀dá láti wọ́n ní ẹni tó bá fall victim yìí pé kó máa bọ̀ wá sí ọ̀dọ̀ olórí ẹbí láti snell o. Wọ́n ní àwọn ti sáì yín gẹ́gẹ́ bí Oríyọmí Hamzat gbẹnu sí mike. Wọ́n ní gbogbo ayé fẹ́ gbọ́ yín o, ẹ̀yin tẹ́ bá fall victim.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ wá pé kọ́lá mi ti pè padà. Mọ́mì, mò ń bọ̀ lọ́dọ̀ yín o. Hello.
But kí ló dé tó jẹ́ pé àwọn tí Wùnmí wọn kì í lè ronú as normal human being? Ṣe bóun la tẹ̀ fi ń blame wọn pé kì í ṣe jẹ́ pé òun ló gbé ẹjọ́ wá? A tún ṣì ń blame ẹ̀ ní ọ̀nà kan pé ó wrong láti kó her life, to give her life to someone to a stranger, because stranger ni màá pè bọ̀bọ̀ yìí. Why can't they tell him as well lórí platform yẹn pé you've gone to the extreme? Why are they siding him? Bọ̀bọ̀ yìí kò kí ní ju láwàá tèmi ti mọ̀, kò kí ní ju 5 or 11 followers. Ẹ lọ gbogbo àwọn Wùnmí sì lórí bẹ́ẹ̀ ọ̀dẹ̀ èlẹ̀ fún tí nǹkan tó dáa.
Àyètì.
I now see the reason why ọjọ́ tí nídùú Jókòtádé jáde, he was saying trash lórí yín pé ẹ ṣé justice là ń wá yẹn, àlọ́ ń ṣìdí obìnrin. Mo kọ́ sórí pé mo kọ́ sórí kíní ẹ̀ lọ́jọ́ yẹn pé nígbà tí Jókòtádé ń gbé picture Bukky Jesse, tó ń gbé picture ọmọ ẹ̀.
Èmi kọ́, ṣé wọ́n rò pé mi ò rí ibi tí Bukky Jesse tí àmì tí Jókòtádé ti ń bú mi bọ́mọ mi ni?
Mo ní where was he then? Why can't why tó lóòótọ́ justice ló ń wá? Why tó sọ fún Jókòtádé pé nǹkan tẹ̀yìn náà ṣe ò dáa? Where was the music nígbà tí wọ́n ń kó gbogbo àwọn ọmọ èèyàn tó ń kó sórí platform tó ń ṣe pèrè gidigidi? Níbo ni the music wà? Àtìgbà ẹni tí mo bá ti justice ni. Ẹ lọ wò ní ibẹ̀ ní.
Ta nìyẹn, àyà àti àbí ta lélẹ́yìí?
Ibẹ̀ ni gbogbo wọn wà lónìí ní ìsìtọ́ ló ń sọ fún pé ó ṣe dáadáa, nǹkan tó ṣe yẹn ni bẹ́ẹ̀ yẹn. Kí ló mú yẹn náà tó kówó sílẹ̀? Why can't they even tell him the truth as for once? They should just tell him that the music ọ̀tá yìí náà ṣe ò dáa. Why can't they tell him? Àwa kì í blame woman yìí lọ́wọ́ kan lápá kan.
À ń bá wí náà tí mo tún bẹ̀yìn pé kẹ́ má bá wí púpọ̀ jù.
Even bẹ̀rẹ̀ láti ó yẹ kémi gan bá wọn wí bọ̀, mo kàn pé ó ti tó because àwọn ọmọ kan tí màá yẹn go through. Kíyàn lè kó adúrú owó yẹn lẹ̀ fọkùnrin, so we should just do it ní díẹ̀díẹ̀. Bó ẹ̀yin ò sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, sáré kó ẹ kóra yín lọ bẹ̀ gbìn nǹkan tó ṣe dáa, ó ṣe kinní kan ẹ ṣáyé nìyàwó. Àwọn tó pera wọn ní ti wù mí, ó ní wọ́n ṣe burú báyìí, wọ́n tẹ̀ ṣe wá ya ìkàlẹ̀ dà báyìí. Ẹ bọ̀ Mohbad ti sọ pé ó ti pẹ́ tó ti ṣe lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní wọ́n máa Ṣàṣemọ́ mo kàn tún wá, ẹ má bínú pé mo tún fẹ́ blame woman yẹn lẹ́ẹ̀kan sí. Woman yẹn wrong láti sọ wípé ẹ mọ̀ pé team anti justice ni the music and you were following. Tó yẹ pé nǹkan báyìí yóò ṣẹlẹ̀, ẹ ní kúrò lẹ́yìn bọ̀bọ̀ yẹn. Kò dáná tó bá tó fẹ́ justice lẹ́ wá ẹ lè tí kò ti sọ pé anti justice, that is a red flag for you. But ẹ má jẹ́ kí n blame wọn jù.
All right.
Ti gbọ́ gbogbo nǹkan tí yóò bá mọ̀ ṣe nílé ayé kó máa ṣe lọ. Gbogbo àwọn tí wọ́n ní wọ́n máa kéré, wọ́n máa kéré wọn ọmọ wọn gan tó jẹ lágbára Ọlọ́run.
All right.
Ẹ ṣe sà.
Ọkùnrin tó wà ní team justice yìí, ẹ̀yin náà ẹ máa show wọn ní love now. Ẹ má jẹ́ kó máa wá love lọ sí anti justice team. Love is there blind. Anywhere ní love yẹn máa wá.
Ọjọ́ títí bọ́dà láti ẹ máa mú wálẹ̀ o. Ti dídí dùn náà ń bọ̀ láìpẹ́ yìí o. Ti dídí dùn.
Ta ló ń jẹ́ DDD?
Dídí dùn.
Ta tún ń jẹ́ DD du?
Dídí dùn tó bá ti yẹ ẹ máa mọ̀ ó bọ̀ láìpẹ́ yìí.
Dídí Drew. Èwo tó ìyẹn náà ń dó wọn lọ́ọ̀la ẹ̀.
Ṣe kú ti yẹ. Dídí dùn.
Dídí du. Ẹ Abi. Ẹ hold on ẹ. Abi sexy.
Ẹ̀yin tẹ́ sọ pé àwọn justice Young Daddy, ẹ̀yin tẹ́ sọ pé àwọn ọkùnrin pé kí wọ́n máa show àwọn obìnrin ní love.
One minute, one minute, mo ń bọ̀.
Ẹjọ́ ọmọ kótó ọdún tó ń fẹ́ yí, ẹjọ́ love mélòó lẹ show?
Love mélòó tó kọrin ìfẹ́, ó compose orin, á dáa fún ẹ.
Ẹ̀gbọ́n láti ẹ bá mi block ẹni tó sọ̀rọ̀ yẹn, bá mi block.
Debbie.
Ó bá ti di after program kẹ́ sílẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ lọ́bẹ̀ sọ, ẹni tó jùfẹ́ sí ẹ̀ ń jó dá padà fún. Ó poison, ó bá ó kó sí ròònù, ó kọrin ìfẹ́, kò sí nǹkan tó ṣe lálẹ́ ọjọ́ yẹn.
Ìbínú nìyẹn fi ń gbé Nàìjíríà ṣépè báyìí.
Ìbínú nìyẹn fi ń gbé Nàìjíríà ṣe pé lórí pé o ti poison mind ẹ, o ti kófẹ̀ẹ́ sí láyà. Ẹ wá dúró orin ìfẹ́ tí yẹn kọ́ ń bì báyìí. Ìwọ wá ń sọ̀rọ̀ sọ̀rọ̀ tọ́ ẹnu ẹ, ọ̀rọ̀ tọ́ sí ẹ lẹ́nu. Ìwọ tó ti break heart.
Mo fẹ́ lọ wo bọ́ọ̀lù Chelsea, máa padà wá.
No, Arsenal ni kò lọ wo.
Bọ́dá láti.
Màá.
Ẹ ló bàbá ọkọ mi jẹ́.
Ẹ sexy, abi sexy, ìyàwó mi.
Ẹ obìnrin àwa lè ka kẹ́kọ̀ọ́ jù. A lot of people.
Mo mọ̀ pé wọ́n tiẹ̀ máa ní lẹ́sìn, ó máa ní lẹ́sìn láti kọ́ wọn, ó yá kọ́ wọn.
Àánú mi ní lẹ́sìn lẹ́nìí, ṣùgbọ́n ẹ jẹ́ sọ fún yín, àwọn obìnrin ló yẹ ká learn because these people will come. A lot of people lórí tọ̀dọ̀ mi náà tó ti DM, tó ti ṣe everything.
Irọ́ ni ìyàwó àbúrò mi.
Bẹ́ẹ̀ ni.
Ah, ayé mi tèmi bá mi.
Èèyàn máa ignore wọn ni, èèyàn ni wọ́n máa mọ̀kọ́ tí èèyàn ṣe justice, èèyàn wá ṣe bíbí àti focus. Ṣe rí èmi kàn ń ṣeré lọ lọ́jọ́ kan, mo kọ rí mọ́mí Jokem lọ́dọ̀ the music, lèmi náà já síbi bẹ̀. But that day mo rí òòṣà àti bọ̀dá Fẹ́mi tó wà UK, but the way tí òòṣà ṣe ń sọ̀rọ̀, anybody tó bá come up by the music máa já wa bọ́ ni, ó máa já wọn bọ́ ni, kò ní jẹ́ kó sọ̀rọ̀ ní òòṣà. Ibẹ̀ mo ti mọ̀ pé there is something going on. This is not a justice. Èèyàn tó bá ń ja justice, wàá jẹ́ kí left sọ̀rọ̀, right sọ̀rọ̀, but tó ṣàbá ti sọ̀rọ̀, mi ò mọ̀ kán tó gbé fún wọn, bẹ́ẹ̀ wọ́n bẹ̀rù ẹ̀ ni, I don't know. Wọ́n máa já, wọ́n máa já, wọ́n máa kó àwọn èèyàn ṣépè fún àwọn èèyàn pé irú ẹranko wo lélẹ̀. Èmi náà ikú mọ̀ máa ń fáwọn èèyàn gift gan, mi mọ̀ nǹkan mi ṣe, but tó bá jà fún justice mo lè give, but máa ò pé à mi ní dọ́dọ̀ bọ̀bọ̀ yìí mọ́. Since then mi ti dọ́dọ̀ ga yìí mọ́. Mo ní àánú eléyìí orí òpè rárá, mi mọ àwọn tó ń fẹ́ irú èèyàn lè tiẹ̀ tó ṣèyàn kéèyàn dáhùn alákàlò lóye.
Atos ìyàwó àbúrò mi wà ní lọ pé pa irú ẹ̀, ó wà lẹ́gbẹ̀ẹ́ òun àti àbúrò mi wà ní ẹgbẹ́ ni. Ó bá mi sọ fún ni.
Ẹ má dáhùn jàre. Ẹ woman yẹn ni kó take heart, máa sọ fún ọkọ ní sùn, kọ́ dẹ̀ follow nǹkan táwọn èèyàn sọ fún wọn. The security wọn come first, kọ́ dẹ̀ tọ́jú ara wọn. Ẹ obìnrin ní gbogbo àwa àbùjókòó ẹ̀dẹ̀ wá bí tó dáa ni, kò mean anything, anybody ló lè fọ́ fún.
Thank you. Anybody ló lè dọ́nà ní bó ṣe mọ̀ mí ó how many times máa gbọ́.
Ọkọ̀ lè wá látọ̀run.
Máa gbọ́ bó ṣe jẹ́ ìyàwó mi tó, how many times náà ti forí mi fagbọ̀n ni lobìnrin ti forí mi fagbọ̀n.
Dáadáa, ẹ má jà sọ.
Ẹ̀ ṣé wa iṣẹ́ ti gbọ́, wọ́n ṣe ń la orí tèmi mọ́lẹ̀. Customer wọn ni orí yìí, wọ́n sì máa ń là mọ́ wọ́ọ̀ ni.
Mo ní ọ̀rẹ́ tó jẹ́ pé orí social media náà ló ti pàdé ọkọ ẹ̀. Ó dẹ̀ ṣe wà up to 15 years now.
Àdáadáa àwọn nǹkan míì ń work out náà, àwọn èèyàn burúkú ti bèèyàn re.
Ẹni yẹn lẹ́ranko òun.
Bẹ́ẹ̀ ni náà.
Tó bá jọ́kùnrin gidi, you won't come out. You are not a man. You won't come out and say, "Oh, ọkùnrin, obìnrin ra ring fún ẹ, ó tún Ṣò wà ní ring ó ní ẹ̀wò, òun ló ra earring fún mi, òun ló ra ring fún mi. Ṣọ́rọ̀ nìyẹn? That's not a talk. Ṣọ́rọ̀ nìyẹn? O lọ wá ṣẹ̀ṣẹ̀ kí ìwọ náà kó máa spend fún obìnrin, ó ń gbowó lọ́wọ́ obìnrin, inú ẹ̀ ń dùn, ó tún bọ́ta, ó ṣe show fún obìnrin.
Àwọn kan tún wá sọ pé nǹkan tó ṣe dáa, ó mọ̀ pọ́n bá yí ẹ jẹ́ ni.
Ọkùnrin kọ́ nìyẹn náà. Ah, àwọn obìnrin ó jẹ́ ká lẹ́nu lọ́wọ́ tẹ wà yìí, tó bí ọkùnrin kan ò bá lè náwó fún yín, fọ́pọ̀ ọkùnrin náà ń bọ́ ọmọ kí.
Àwọn ọkùnrin náà máa lẹ́yìn o.
We will learn in a hard way.
Àwọn ọkùnrin náà máa lẹ́yìn.
We will learn in a hard way.
Pé àwọn tó ń ṣáìdì Wùmí báyìí, ìwà kan náà ló wà nínú wọn.
Perry, kí ló wí?
Bára sí ṣe rí òyìnbó tó ń sọ lọ́wọ́lọ́wọ́ yẹn, ìyẹn náà ti sọ bíi £400 bí ẹ̀mélòó kan, ó wà ń bẹ̀ o, ìjẹ́ wà ń bẹ̀ báyìí o. So tàbá ti ń gbàdúrà fẹ́ni tó mú ẹ tí tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ yẹn, máa fọ òyìnbó yẹn náà sínú àdúrà kó má lọ pokùn so. Òyìnbó yẹn wà lórí app ẹ̀ báyìí báyìí.
Ṣóun ni Austin?
Can you imagine?
Ṣóun ni Austin Houston àbí Austin? Austin gẹ̀. Ẹ́ wọ́n tó sọ̀rọ̀ tó parí ọ̀rọ̀. Ṣóun ni wọ́n parí ọ̀rọ̀ tó sọ sílẹ̀?